Ìwọ náà tó wá ń bá wa gbà lọ́tùn, tó ń bá wa gbà lósì, kò ní tán di ẹ.
Àmín.
Ebi ò ní pa ẹ́.
Àmín.
Ò ní gbọ́mọ gbìn.
Àmín.
Ò ní mọ sàárè ọmọ o.
Àmín.
Ẹ̀sìn ẹlẹ́yà ò ní ṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Ṣó o mọ̀ mi bí kan rí?
Rárá.
Ò ń ṣàánú wa, ò ń ṣáájò wa. Ah, kò ní tán lọ́wọ́ ẹ o.
Àmín.
Ayé òde ní dẹ́ ẹ jókòó. Wọn ò ní gbójú ẹ, wọn ò ní gbẹ́sẹ̀. Ò ní kú dànù.
Àmín.
Jàgbá rédè játì játì kò ní jẹ́ tiẹ̀ o. Gbogbo oore tó lọ ń ṣe fún ẹ kò ní sọnù.
Àmín.
Kò sí ìyá, kò sí bàbá, àbí?
Bẹ́ẹ̀ni.
Ò ní ráre.
Àmín. Àmín. Àmín.
Ọjọ́ alẹ́ ò ní bàjẹ́.
Àmín.
Ọjọ́ alẹ́ kò ní dàrú lágbára Ọlọ́run. Ọmọ rẹ ni ó gbẹ̀yìn ẹ. Wọ ní ẹ̀ wà gbó.
Àmín.
Wà tọ́.
Àmín.
Wà rẹ́ni tọ́jú ẹ.
Àmín.
Wà rọ́mọ kẹ́ ọ.
Àmín.
Wà rọ́mọ ṣàánú ẹ.
Àmín.
Ìgbésí ayé ò ní korò.
Àmín.
Kò dẹ̀ ní bàjẹ́ fún ẹ lágbára Elédùmarè. Mo wí ó ń ṣe. Ọ̀rọ̀ ẹ ò ní lọ́jú pọ̀ bí òwú.
Àmín. Àmín.
Má sùn má wo ò ní jẹ́ tiẹ̀.
Àmín. Àmín.
Ire lójú owó ń rí, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ò dẹ̀ ní fóyin sẹ́nu kọ́lókorò.
Bẹ́ẹ̀ni.
Àbí ayé ò ní korò.
Àmín.